Ni àwọn ọmọ Yorùbá ti dìde tán wípé òmìnira wa, àkókò wa ò ti tó. So a bẹ̀rẹ̀ wá, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, oko ẹrú tí a ṣe ní Nàìjíríà ti tó gẹ́. À ń ṣe Nàìjíríà, Ọlọ́run ò dára ní Nàìjíríà. Kí ni nǹkan tá à ń pè ní Nàìjíríà? Ogun atúnidá, ogun atúnidá òun là ń pè ní Nàìjíríà. Nǹkan tí Ọlọ́run ò dá wa tó wá sọ wá. Mo fẹ́ rọ̀ ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ wà níbí báyìí, tẹ bá ní fóònù yín, ẹ̀yin tẹ lọ school, ẹ bá mi search ní Google, kí ló ń pè ní nation àti country? Kí ni nǹkan tá à ń pè ní orílẹ̀-èdè? Ibi tó yẹ ká ti mú ọ̀rọ̀ nìyẹn. Orílẹ̀-èdè jẹ́ ẹ̀yà kan, ẹ̀ṣà kan, èdè kan, ìwà kan náà. Ṣùgbọ́n kí la wá pè ní Nàìjíríà gangan? Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè. Nàìjíríà jẹ́ orílẹ̀ tí akónilẹ́rú, onílẹ̀ orílẹ̀ tí a ti sọ à ń pè ní ọ̀pẹ̀ ní colonization, orílẹ̀ ìgbèkùn tó sọ wá sínú agolo, ọkọ ẹran, wèrè, asínwín, ọwọ́ kó wá sínú agolo, wọ́n wá sọ wá ní Nàìjíríà.
Wọ́n da ẹran, wọ́n da màálù, wọ́n dà pọ̀ mọ́ àwọn èèyàn.
Ìdí tí àwọn
So báwo ni àlàáfíà ṣe fẹ́ wà nígbà tí wọ́n bá da ẹran, màálù, wọ́n bá dá wọn pọ̀ mọ́ àwọn èèyàn nílé kan máa ṣe orílẹ̀-èdè?
Oko ẹrú tó gẹ́.
Báwo làlàáfíà ṣe fẹ́ wà?
Nǹkan tí Nàìjíríà ti sọ ayé wa dì báyìí.
Koiki Media bring the world closer to your
A ní a ní owó, a lè jẹun. Ebi ń pa wá, gbogbo ìyà ló ń jẹ gbogbo ọmọ mẹ̀kúnnù.
7th of Ìpínlẹ̀ Èkó la wà ní Àlìmọ́ṣọ́ Local Government.
Àwọn àjèjì tó wà pẹ̀lú wa, ọ̀hún náà ń jẹyà.
Koiki Media bring the world closer to your doorstep.
Ìdí tí Yorùbá fi fẹ́ dúró kò ṣe pé àwa bá kò sí kan tó kọ́ apá olóṣèlú.
Grassroots awareness, Yorùbá nation.
Àbá olóṣèlú ní kọ̀ọ̀kan pọ̀, adádúró ni. Olóṣèlú Nàìjíríà kò hàn ní ẹ̀tọ́ láti dá wa dúró nítorí ẹ̀tọ́ wa lélẹ́yìí. Àjọ àgbáyé dẹ̀mọ̀ kan tá a náwó sí yìí. Àjọ àgbáyé mọ̀ ìdí tí a fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Yorùbá ti wà tí Nàìjíríà tó wà. A ti wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ni nǹkan tó ń pè ní orílẹ̀-èdè? Òun ni pé ìlú kan tí wọ́n ti ń sọ èdè kan, òun ni wọ́n pè ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n ní Nàìjíríà, kí là ń pè ní orílẹ̀-èdè? Ọwọ́ akówapọ̀, Yíbò wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Ọwọ́ aṣọ wa dẹrú, ọwọ́ afọ wa ní èdè tí kò ṣe tiwa, pè ní èdè òyìnbó. Nísì ìjọba délé sí àwọn ìyá wa, wọn kọ́ ọmọ wa bọ́ ẹ ń sọ èdè wa tiwa mọ́. Àwa ń sọ èdè ẹrú, àti àwọn náà fúnra wa láti sọ ọmọ wa sínú oko ẹrú. Ìdí tí a fi wá sí ìbálẹ̀ nínú à ń pè ní grassroots awareness, ìgbáradì fún mega rally wa tó ń bọ̀ àti declaration wa. Eléyìí, ìdí tí a fi wà ní bíbá eléyìí ni pé ká jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá wọ̀ pé tẹ́ lọ gbáradì. Orílẹ̀-èdè Yorùbá ti dé, ó ti dé o, kò ń ṣèǹkan tí kò jì mọ́, ìwọ̀nba díẹ̀ ló kù. Orílẹ̀-èdè Yorùbá kò kọ́ ọdún December kan ti pẹ́ jù. So ìdí ta fi wá rọ̀ yín nìyí pé ẹ lọ gbáradì. Mega rally wa ti dé, declaration wa ti dé. Àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Professor Adéníran, ti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àti màmá wa Onítìrí Abíọ́lá, ọ sọ pé tí a rọ̀ yìí pé ẹ̀yin ọmọ Yorùbá, ilé tó yá, ilé yá, ẹ jẹ́ ká padà lọ sílé. Oko ẹrú tó jẹ́ èyí tá a ṣe nínú oko ẹrú, ó ti tó jẹ́. Ẹ wo ìyà tí à ń jẹ, ẹ wo bí gbogbo ọ̀nà wa ṣe rí, ẹ wo ìgbé ayé tí à ń gbé. Ṣé ìgbé ayé ọmọlúwàbí ni? Ọmọ aládé wa wá di ẹni tó ṣe ẹrú. Ọmọ aládé wa tó yẹ kó máa rìn lórí ẹṣin wá jẹ ẹni tó ń ṣe ẹrú. Ọmọ ẹrú ló wá jẹ ẹni tó ń gun ẹṣin wa. So ìdí tí a fi wà bíbá lé nínú ìlú Èkó la wà, nílùú Àlímọ̀ṣọ́, ilẹ̀ bàbá wa ni, ẹ̀tọ́ wa dẹ̀ ni. Self determination ń ṣẹ̀ṣẹ̀. Tí pásítọ̀ kan bá ń sọ fún ẹ, tí wòlíì kan bá ń sọ fún ẹ, tí ìmáàmù kan bá ń sọ fún ẹ pé ẹ self determination is a sin, ẹ̀sán tó kò ṣe èèyàn náà, wòlíì èké ni, àfa èké ni. So ìdí tí a fi wà bíbá ní ẹgbẹ́ Kìrìsìtẹ́nì, Yorùbá Christian Association, ọwọ́ àbíbá ilé mi. Gbogbo wa la fọwọ́sowọ́pọ̀ pé ó tó gẹ́, ilé tó ilé yá. Oko ẹrú ta wà yìí, ó ti tó gẹ́. Tí òbí ta fi wá kẹ́yìn màmá wa ní àgbègbè yìí, a dẹ̀ kí àwọn mọ́mí wa tí wọ́n mọ̀ sí prógámù yìí, a fi hàn àwọn èèyàn wa tó wà nílé.
Tó wà ní each state, ẹ wò ó, ẹ jẹ́ ká fi eléyìí tá fi ṣe àwòkọ́ṣe. Grassroots awareness ó ṣe kókó láti jẹ́ kó ọyàn wa mọ̀ nǹkan tí ó ń bọ̀ fún mega rally wa. A dẹ̀ sì ń padà bọ̀, kò tọ́ sí bíbá yóò, a ṣe ń padà bọ̀ bí a ṣe máa ṣe káàkiri gbogbo local government wa nìyí. A gbọ́dọ̀ jẹ́ kí ìyẹn wa ṣí wípé ẹ̀ ń ṣe ẹrú o. Nàìjíríà ló sọ ẹ́ bí bẹ́ẹ̀ ṣe dà yìí. Àbá ọlọ́pàá jà, àbá wọn force wa jà. Inú wa dùn pé àwọn neighbor wa wọ́n wà pẹ̀lú wa bíbá yìí. Kí ni ìdí? Ọmọ ìyá kan náà ni wa. Kí la fẹ́ máa bára wa jà fún? Ìdí ta fi jáde náà.
Lagos Neighborhood Security Network wọ́n wà pẹ̀lú wa náà nígbà yìí. Àwọn náà wọ́n wá dúró tì wá nígbà yìí. So
Àṣìṣe gbogbo àlà ń travel àgbà lọ sí Èkó, gbogbo àwọn bí wọ́n ṣe rí. Ẹ wá wo ìyàtọ̀ àwọn force wa ń jẹ. Tó àbá wọn jà, àbá ọlọ́pàá jà, àbá sójà jà, kò sí nǹkan tó kó apẹ̀lú olóṣèlú tó lè ṣe máa ṣe. Ṣèbí Nàìjíríà ni wọ́n fẹ́ ṣe election tó máa ṣe tiwọn, but àbá sọ pé àti Yorùbá ti
Bí a fẹ́ bí a kọ̀, Yorùbá nation now, now, now.
Ṣé bátìrì ló ń lò ní? Bátìrì ló ń lò.
They dey charge am now. Ó ti kú.
Ó fẹ́ jọ pé bátìrì ẹ ti kú. No going back. Yorùbá nation, no going back. A ṣì wà nílùú Àlìmọ́ṣọ́, ẹ má bínú sí wa, ó fẹ́ jọ pé bátìrì yẹn kò dá mọ́, ẹ mọ̀ pé speaker oní bátìrì lélẹ̀. So lórí ẹ̀gbọ́n ni kò ṣe loud dáadáa lẹ́ẹ̀kan yẹn. Àwa ò ní bá àwọn ọlọ́pàá jà, àwa bá ọlọ́pàá jà, àwa bá ẹnì kankan jà níbàáyé. Ìkéde fún Yorùbá nation nìkan la wá ṣe. So a wà ní Baruwa bus stop ní Àlìmọ́ṣọ́ nípínlẹ̀ No going back.
Yorùbá nation. Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No, now, now.
Ẹ ṣe púpọ̀. Ẹ ṣáà rí pé ọ̀rọ̀ security wà bíbá lónìí. Àwa fa wàhálà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀tọ́ wa la wá dúró fún. Self is our right, is our human fundamental right. Ẹ wò kọ́ Human Rights Organization, Amnesty International. First,
The need for security and property of our people in our world, Yorùbá land. So fún orílẹ̀-èdè wa ni, fún ààbò wa, gbogbo wa ta jẹ́ ọmọ Yorùbá. So inú wa dẹ̀ dùn pé àwọn èèyàn wa jáde tì wá, wọ́n darapọ̀ mọ́ wa lénìí, wọ́n bá wa ṣe awareness, wọ́n mọ̀ ìdí ta fi wà ń bíbáyìí. Ìdí tí a fi wà ń bíbáyìí ni láti ṣí iye àwọn èèyàn wa, láti jẹ́ kó mọ ìdí tí a fi péjọ sí bíbáyìí lénìí. Inú wa dẹ̀ dùn pé àwọn èèyàn wa jáde tì wá. Ará àwọn ọ̀jọ̀gbọ́n wa tó wá bíbáyìí lénìí, wọ́n fi owó wa, new currency wa, wọ́n fi ràn wá. Gbogbo ara dẹ̀ rí àwọn míì náà, inú wọn dùn bẹ́ẹ̀. So orílẹ̀-èdè Yorùbá ti dúró, inú àwọn màmá wa ń dùn, àwọn ìyá lọ́jà inú wọn gbogbo wọn ló ń dùn nígbà so nǹkan báyìí ló ti ń ṣẹlẹ̀. So a rọ̀ wá fún mega rally wa, grassroots awareness tó ṣe kókó. A rọ̀ gbogbo organisation, gbogbo ẹgbẹ́ tó wà nínú ìrìn àjò yìí, tó ń tẹ̀lé wa pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan láti ìrìn àjò yìí, ẹ jọ̀ọ́, grassroots awareness ó ṣe kókó, because ìjọ mega rally yẹn, gbogbo ara gbọ́dọ̀ jáde, gbogbo ọmọ Yorùbá pátá ló gbọ́dọ̀ jáde. Eléyìí ò ń ṣe ìjà ẹ̀sìn o, kò ń ṣe ìjà kínní. Ìwọ tó bá jẹ́ Christian, ìwọ tó bá jẹ́ Muslim, ọmọ Yorùbá tó ti jẹ́ ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ jáde níjọ́ yẹn. So ìdí tí a fi wà níbí báyìí yẹn. So a kí gbogbo wa, a dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa káàkiri gbogbo àgbáyé tó ń dìde fún orílẹ̀-èdè Yorùbá, àwọn tó ń jà, àwọn social, àwọn media wa, àwọn organisation wa, àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó ń ti dìde fún ìrìnàjò yìí. So Oòduà á gbè wá, kò ní pé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan ni.
Ẹ má bínú sí wa nítorí pé microphone yẹn kò ṣiṣẹ́ mọ́. So a dúpẹ́ gan. Koiki Media, bring the world closer to your doorstep.
Wunmi Praise lórúkọ mi.
Ok, so kí lẹ rí, kí lẹ lè sọ ní gẹ́gẹ́ bí ìgbìyànjú tá a kàn gbìyànjú lónìí láti wá ṣe awareness káàkiri tó yà káwọn èèyàn wá ba lè mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń pé báyìí wáyé ṣe kí nìsín, bóyá àwọn ọlọ́pàá yẹn ti gbọ́ nísìnyí pé àwọn ọmọ Yorùbá nation kan ló wà níbì kan bí o ẹ òun lọ́yẹ kọjá wẹ̀ wáyé because kò necessary. Ẹ̀hẹ́, so kí lóhun tẹ́ rí sí ìgbìyànjú wa lónìí báyìí? Kí lóhun tẹ́ lè rí sí, kí ni nǹkan tẹ́ lè advice pé ká máa ṣe báyìí? Because lọ́ọ̀tà wà yìí, awareness lè ká máa ṣe. So kí lẹ́yìn náà rí sọ sí?
Nǹkan tèmi lè rí sọ, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho àti Koiki Media International. Nǹkan tẹ́mi fẹ́ gbìyànjú ni pé ká má bẹ̀rù ẹ́, ká rọra wà níbi àyè wa. Ẹ́ Àṣìjú wa.
Agbóhùn sókè. Ẹ gbóhùn sókè.
Ká rọra wà níbi àyè wa, ká má kọjá àyè wa, ká má lọ tọ́ anybody ń jà. Ṣé you understand? So ibi tá a wà yín sìn, awareness ti wà. A tún wá sọ pé a tún wá fẹ́ padà wá síbí torí àwọn èèyàn ṣẹ̀ ń bọ̀, ẹlòmíì ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni. A tún máa padà wá síbí yìí bóyá in the next 2 weeks. So tá a bá ti ṣe awareness lẹ́ẹ̀mejì bí, a tún lọ sọ́nà Ayọ̀bọ̀. Látàyọ̀bọ̀, a tún lọ sí àwọn other suburb ní Àlímọ̀ṣọ́. So nǹkan tẹ̀mí lè sọ pé kí wọ́n má relent in their efforts, pé torí pé tá a bá gbà tán, àwa náà la máa jọrọ̀ ẹ̀. So kí ẹ má kọ́ má tiẹ̀ wá káwọn ọmọ ìjàgbá kọ́ má wà discourage o. Ẹ wo eléyìí tí mo ṣe yìí, owó mi náà wà ń bẹ̀ o. Mo ta àwọn nǹkan mi tí mo fi ṣe tó fẹ́ fi
So òun lẹ rí yẹn, òun lẹ rí yẹn sí. So láìpẹ́ láì jìnnà, so a máa tó wọ orílẹ̀ wa. So ní àgbàlá ti wà níbí báyìí, bóyá wọ́n ti gbọ́ ní pé àwọn ọmọ tó ń jà fún orílẹ̀-èdè Yorùbá wọ́n wà níbí báyìí o. Òun làwọn ọlọ́pàá yẹn ṣe kọjá lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n a fẹ́ gbé fídíò sí wọn, a fẹ́ tọ́ wọn níjà. Lóòótọ́ ni a ní rest láti gbé fídíò sí anywhere, ṣùgbọ́n a ò fẹ́ gbé fídíò sọ́dọ̀ wọn. So àwọn ọlọ́pàá yẹn kọjá láìpẹ́, wọ́n kàn dúró díẹ̀, wọ́n dẹ̀ lọ. So ṣùgbọ́n ìgbà tó rí pé a kó bọ̀n dání, a kó àdá dání, so jẹ́jẹ́ wọn lọ lọ. Ṣùgbọ́n àwọn Lagos Neighborhood Security Corps, àwọn ẹ̀ ṣì wà níbí báyìí. So ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Ó ṣe kókó, àsìkò táwa yìí, àsìkò láti jà fún òmìnira ni. Ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù, ẹ má ṣe jẹ́ ká relent. So awareness yẹn ó ṣì ń lọ. So Koiki Media bring the world to that respect. Kò sóhun tí ó máa ṣe wá. Òmìnira wa là ń jà fún, ó sì jẹ́ ẹ̀tọ́ wa.
Bẹ́ẹ̀ni ṣe wà ń sìn yìí, èmi gan encourage ara mi ni. So ìwọ tó wà lé, èmi tí mo fi lé sílẹ̀, tí mo fọ̀nà sílẹ̀, tí mo fọmọ sílẹ̀, tí mo wá síbí yìí láti lè jẹ́ pé ká lè gba Yorùbá Nation. Tí èmi bá dúró, táwọn bíi 30 bíi tèmi náà bá dúró, ah, kí ló tún wà ń bẹ̀? Á ti gbà á. But ẹ̀yìn kò lè dágbó ṣe. Ibi tí ìwọ obìnrin tó wà nulẹ̀ tó yẹ pé oúnjẹ àárọ̀, oúnjẹ tọ̀sán ló máa dá jáde síta. Bẹ́ẹ̀mi náà ṣe jáde báyìí, ó àgbàlagbà ní mi ò, mo ti bí gbogbo ọmọ inú mi tán. Ìwọ náà tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ má rì, tí ìwọ náà ń bímọ, tí o mọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣe, òun ṣe fáwọn ọmọ ẹni. Ìwọ náà tó ti dàgbà, tó ti bí gbogbo àwọn ọmọ ẹ tán, òun ṣe fáwọn ọmọ ẹni. So ibikíbi tí o bá wà, o bá jẹ́ 30 years, o bá jẹ́ 70 years, o bá jẹ́ 50 years, máa bọ̀ ń ta wá demonstrate God given talent yẹ. O ní talent, má bò mọ́nu kitchen, má bò sínú ilé, má lọ máa lọ sí àwọn ilé ká máa rojọ́ kiri ní street. Wọ́n á jẹ́ káwọn èèyàn gbọ́ ẹ, àwọn èèyàn fẹ́ gbọ́ ẹ. Tó ní nǹkan tó wà nú ẹ táwọn èèyàn fẹ́ mọ̀, kó mọ̀, kó jáde síta, kó sọ síta. Ibẹ̀ yẹn ni ògo ẹ tó ṣẹ̀ṣẹ̀ máa búyọ, táwọn èèyàn máa mọ̀ pé yes, obìnrin náà lélẹ́yìí.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan.
Ni ẹ tí wàá bá wa kí àwọn ọ̀dọ́ náà.
Ẹ bá kí àwọn
Àwọn ọ̀dọ́ kan náà ni àwa táwa ń bíbá ilé yìí.
Ẹ gba àwọn ọ̀dọ́ níyànjú.
Ẹ tún gbà wọn níyànjú.
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gba àwọn àgbàlagbà yànjú kó má bẹ̀rù pé ẹ̀yin àgbàlagbà ní ẹ̀fà àgbàlagbà yẹn fi jáde síta láti wá jà fún òmìnira Yorùbá. So ẹ gba àwọn ọ̀dọ́ wa yànjú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ní pé àwọn ọ̀dọ́ wa ń sìn, àwọn míì ò ráyè nǹkan kan ló ń ṣẹlẹ̀, àwọn kan ń ṣe bí wọ́n ń ṣe yahoo, wọ́n ń ṣe ìranù kankan. So ẹ gba àwọn ọ̀dọ́ wa yànjú nílé lóko àti lẹ́yìn odi àti àwọn tó wà ní around bíbá.
Ẹ̀yin ọ̀dọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ibikíbi tẹ́ bá wà tẹ́ ń gbọ́ mi báyìí, mò ń gbàdúrà fún yín pé Yorùbá Nation yìí kò ní ṣẹ̀yìn yín.
Àmín àṣẹ.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lẹ́ ní Yorùbá Nation, ẹ̀yin lẹ́ ní Yorùbá Nation. Ẹ má jẹ́ káwọn ìyá yín àti bàbá kọ́ máa jìjà ó fẹ́ lọ tó bá pa ẹ́. Kò sẹ́ni tó máa pa ẹ́, kò sí kankan tó máa ṣe ẹ́ tí wọn náà bá ti ṣèjọ̀gbọ̀n. Ẹ jáde síta, ẹ̀yin náà fẹ́ wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Àwọn èèyàn fẹ́ gbọ́ yín. Ibi tó ti ń gbọ́ yín yẹn, bóyá ẹni tó mọ̀, ok, ẹ wò gbà tí mo ṣe mo mọ ẹnìkan ní Amẹ́ríkà nígbà tí mo ṣe gbogbo kìíní. Ìwọ náà tó bá jáde tó ń ṣe irú kìíní, ẹni tó máa mọ̀ ẹ́ á ní ọmọ yìí ó ṣẹ̀ ṣe, ó ṣẹ̀ ṣe nǹkan, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Ó ní ṣe é ká tó bá wá tó jáde tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ẹ́, tó ń ṣe pẹ̀lú tìfẹ́tìfẹ́ àti agbára tagbára, ọ̀nà á ṣí fún ẹ. Kò sí èmi, ọ̀nà á ṣí fún ẹ, wàá rí ènìyàn lọ́wọ́ ẹ tó máa ràn ẹ́ lọ́wọ́. Tó ẹ má lọ join ẹgbẹ́ tó jẹ́ pé kò sí nǹkan tó máa mú wá ẹ, Nǹkan tó máa mú wá Ẹ má àwọn olóṣèlú, èmi ò ní àtàlẹ́ tẹ̀lé wọn because àwọn náà wọ́n wẹ́ tí káwọn náà máa tẹ̀lé.
Tẹ̀lé àwọn olóṣèlú.
So ẹni tó ń tẹ̀lé yàn, wọn náà fẹ́ tẹ̀lé ẹni tó ń tẹ̀lé yàn. Kò sí nǹkan tó lè rí mú bẹ̀. Wọ́n ti mú ọmọ wọn lọ sí Amẹ́ríkà, wọ́n wá fẹ́ lò wọ́n.
Òun lẹ̀ ń gbọ́ yẹn. Wọ́n ti mú àwọn ọmọ wọn travel lọ sí òkè òkun. Ọmọ á máa lu àwọn ọ̀dọ́, wọ́n máa kó àdá lé wọn, wọ́n máa dé, wọ́n máa kó ọ̀kọ́ sí wọn lọ́wọ́ nígbà kọ́ máa pa ara wọn, kọ́ máa ba lè jà fún ara fún wọn. Ìpínlẹ̀ Èkó la wà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde, ẹ má ṣe bẹ̀rù. Kò sí ohun tó máa ṣẹlẹ̀.
Tó máa fi open university.
Ẹ má tẹ̀lé wọn, ẹ má tẹ̀lé olóṣèlú o.
Àwọn iṣẹ́ díẹ̀ díẹ̀ lọ.
Mi ò ní dárúkọ àwọn olóṣèlú kankan.
Ẹ ṣé gan ni mà. So ní báyìí a máa parí ètò wa.
So ẹ kẹ́ka kọ àsíá orin, àsíá orin ìdánimọ̀ Yorùbá Nation.
Yorùbá Nation National.
Ó dùn mí ní pé speaker yẹn àbíkí ní ọkọ̀ iṣẹ́ mọ́, ṣùgbọ́n ẹ gbóhùn sókè dáadáa, ẹ gbóhùn sókè. Èmi náà mo ń play ẹ̀ lórí fóònù mi sí nísìnyí. So ẹ̀hẹ́, no, mo mọ̀, but ẹ jẹ́ ká tẹ̀ tí kó akọ́. Ó dùn mí pé speaker yẹn ò ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká kọ ẹ ṣé mo ṣe kó play ti fóònù. Ẹ jẹ́ ká play mọ́.
So ẹ ká kọ àsíá orílẹ̀-èdè ṣẹ́ mọ́, ṣẹ́ mọ́, ẹ mọ́. Ok, so ẹ jọ, ẹ má bínú sí wa yẹn wa. Awareness lásán lẹ́kọ̀ọ́ lélẹ̀, awareness lásán ni. Ó dẹ̀ necessary, ó ṣe kókó láti máa ṣe awareness. So ẹ má bínú sí wa ní pé gbogbo kíní yẹn kò fi bẹ́ẹ̀, because àwọn speaker yẹn a rí pé kò fi bẹ́ẹ̀ ṣe kíní. Lẹ́wà fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation.
Now.
Yorùbá Nation. Yorùbá Nation.
Now, now, now.
Yóò dára fún wa lórúkọ Jésù, inshallah, lágbára àwọn alálẹ̀ ilẹ̀. So ẹ ṣé gan, ẹ má bínú sí wa yẹn wa. Awareness lásán lẹ́kọ̀ọ́ rí eléyìí, ṣùgbọ́n àyà wa ò já láti jáde síta. So ìpínlẹ̀ Èkó la wà lẹ́ẹ̀kan sí ní Àlímọ̀ṣọ́ ní ọ̀nà Ìyànà Pájà. So orí ìbànú pè ní Baruwa bus stop nípínlẹ̀ Èkó. So no going back. Ẹ má bínú sí wa lẹ́ẹ̀kan sí. Aha. So
Àwọn títí wọ́n waste energy, wọ́n dẹ̀ waste owó because you be changing the battery.
Okay.
Battery
Bàbá kan ló ń sọ̀rọ̀ nípa ohun tí àwa ṣe ní báyìí. So ẹ má bínú sí wa, ẹ ṣé gan. Koiki Media bring the world closer to your doorstep. Today is 7th of October 2022 ní ìpínlẹ̀ Èkó ní Àlímọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí, àwa ṣe awareness fún òmìnira Yorùbá Nation nítorí pé ó ṣe kókó, ó ṣe kókó, ó ṣe kókó láti ṣe awareness. So because láìpẹ́ láì jìnnà máa tó ṣe mega rally wa. So torí ẹ̀ lọ ṣe àwọn ọlọ́pàá sún padà wá, ṣùgbọ́n a ò ní gbé fídíò lọ sọ́dọ̀ wọn. Àwọn ọlọ́pàá sún padà wá. So ẹ ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí. Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn ẹni tó kọjá níbà, àwọn ẹni tó kọjá níbà, wọ́n ò gbọ́ tó wà ní mọ́tò, ó yẹ kó máa gbọ́. Nípò tó bá gbọ́, please, ẹnìkan kọjá pẹ̀lú orí sọ.